Kí ni ìtumọ̀ apostasy kó tó di pé Islam dé? Kí ló refer sí? Kí la lè pè é? Oye, so apostasy, only before Islam, 7th century CE, the concept existed, but it looked different depending on the civilization. Ẹ ti rí, ó ní kó yàtọ̀, ó look different látara ọ̀làjú ìgbà yẹn, ìyẹn apostasy. Ó yé báyẹn. Ó ní in the Greek and Roman world, kí làwọn máa fi ń ṣe? Ó ní in place like ancient Greece and Roman Empire. Oye, ẹlòmíì dẹ̀gbà wípé òfin yìí òfin Allah ni, òfin yìí òfin àwọn baba ńlá baba wọn ni, àwọn náà yayayaya tán fi dà wọn lárúbáwá. Èèyàn ló ń ṣòfin. For example, ó ní religion was tied to civic identity, not personal belief. Civic identity náà ń pè ní religion gbà yẹn, kì í ṣe personal belief. Ó yé mà yẹn, gẹ́gẹ́ bí n tá à ń ṣe nílùú wa, n tá à ń ṣe láàyè wa, n tá à ń ṣe nínú ilé wa, it's not personal belief. Oye, ó ní there was no strict conversion system like later religion. Torí pé kò sí conversion, ó dà gẹ́gẹ́ bí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá ń sìn, o ò lè gbọ́ conversion. Ọmọlé eléégún ò lè lóun fẹ́ convert sí ilé oníṣàngó, kò kán, torí pé nǹkan yìí nìsín civic identity ni, àwa la ní nǹkan wa, kì í ṣe pé n tó má ṣe máa nídìí believe ẹ, kò béèrè believe lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ náà ni tàwọn ancient yẹn ń gbà yẹn. Òye, ó ní ṣùgbọ́n kí ni o? Ó ní so apostasy meant abandon the gods of your city, refusing state rituals, joining foreign court as seen as a disloyal. Oye báyẹn, so òun náà ń pè ní apostasy ń gbà yẹn. Oye, ó wá ní example àwọn tí wọ́n commit apostasy ń gbà yẹn, òun ni Socrates. Philosopher ni Socrates yìí o, a big philosopher gan nígbà àwọn láyé àwọn Rome, láyé àwọn Greece. Oye, philosopher ni. Kí dẹ̀ ni nǹkan tó ṣe náà ni pé kí ni o, ó fẹ́ máa recreate another thing láti lè tún fi repackage nǹkan ṣe. Ó yé báyẹn. So ó ní Socrates 399 BCE was executed partially for ó ní for not believing in the God of the city. Oye, but introducing new spiritual ideas. Ó mú tuntun wá nítorí ẹ̀ pa. Ó yé báyẹn. So ó mú tuntun wá pé à ẹ ṣe játúfẹ́ lè kún gẹ́gẹ́ bí philosopher. Ó ní nǹkan torí ẹ̀ pa á nìyẹn. Ìyẹn Socrates ń gbà yẹn gẹ́gẹ́ bí àwọn apostasy ń gbà yẹn. Ó ní in the Hebrew ancient Israelite context. Oye, ó ní in the society reflected in the Hebrew Bible, ó ní religion was tied to covenant with one God, Yahweh. Ó ní apostasy meant worshiping other god. Ibẹ̀ yẹn ni wọ́n ti ṣẹ́ mọ́ pé a sọ pé Abrahamic religion gangan náà ni ó centralize gbogbo àwàhálà àti wà kínní. Oye, ó ní worshiping other god, wọ́n kà sí apostasy. Wọ́n dẹ̀ ka abandoning the covenant, wọ́n kà yẹn náà sí apostasy. Ó ní historically, as reflected in texts like Deuteronomy, oye, this was treated very seriously. Oye, ó ní it was framed as betrayal of the community's identity. Oye, òun ni wọ́n frame ẹ̀ sí nígbà tí wọ́n gbà kó lọ́wọ́ àwọn Greece. Ó ní sometimes prescribe several punishment. Ó ní from the historical critical perspective, ó ní these rules reflect ancient tribal law system where religion, law, identity and survival. Ó ní in early Christianity before Islam, in the early centuries of Christianity, first to fourth century CE, ó ní apostasy meant denying Christ under pressure or returning to pagan practice. Ẹ ti rí báyẹn. Ó ní this becomes especially impact during persecution under emperors like Diocletian. Oye, Diocletian ó sọ ọ́ dòfin pé gbogbo ẹni tí ò bá ti gba Christ, ikú ni. Ó ní some Christians renounce their faith to survive. Ó ní nígbà tí òfin wá dé báyìí, làwọn Christian kan wọ́n pọ̀, wọ́n kóra wọn jọ.
Wọ́n renounce faith wọn, wọ́n denounce pé àwọn ò ṣe mọ́. Oye, nígbà tí wọ́n dẹ̀ ti denounce pé àwọn ò ṣe mọ́ yẹn, oye, ó ní these people were later called lapsi, those who fell away. Àwọn yẹn ni wọ́n ń pè ní kíni o? Sabians. Àwọn tí wọ́n ṣẹ́rí in the early Christianity long, oye, wọ́n ṣẹ́rí kúò báwọn ò ṣe mọ́. Òun náà fi máa ń pè wọ́n ní SB. SB, àwọn yẹn náà ń pè ní SB tí wọ́n sọ di Sabians sínsìn. Àwọn Sabians yẹn wá ní wọ́n count wọn as Alul Kitab. Àwọn Sabians yẹn kẹ̀dẹ̀rẹ́ yabuduna malaika. Oye, wọ́n ti àwọn màláìkà ni wọ́n ń bọ. Yukimuna sọláta kamsatal khams, salawatal khams, wọ́n ń kírun wákàtí márààrún, wọ́n dẹ̀ ń gbà àwẹ̀ thalathuna yawman, ní 30 days. Kí ló sọ wọ́n di alul kitab? Ọ̀rọ̀ ọjọ́ mi ni toró ní bó ṣe bá dé náà.